Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni depression láàrin àwọn ọmọ wa. Depression ní Yorùbá is ìrẹ̀wẹ̀sì. A lot of times, a lot of people ló máa ń go through depression, but lórí àwọn ọmọ ni mo fẹ́ sọ̀rọ̀ nísìn. Later, a sọ̀rọ̀ lórí àwa àgbàlagbà. A lot of times, àwa Nigerians, a kì í ṣe àkíyèsí nípa àwọn ọmọ wa. Ìgbà míì, a máa gbọ́ nǹkan kan nípa àwọn ọmọ wa, instead ká investigate, a máa ní àwọn ọmọ wa ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So, because culture wọn níbí, àwọn ọmọ wa máa ń tend láti bá àwọn ọ̀rẹ́ wọn, peers wọn tó jọ lọ sí school sọ̀rọ̀ jù wá lọ. But táwọn ọmọ wa bá ṣì wà ní inú ilé wa, ó yẹ ká máa ṣe àkíyèsí wọn, especially àwọn ọmọ tó ń gbé nínú ilé wa. Ìgbà táwọn ọmọ tèmi ń gbé lọ́dọ̀ mi, èmi máa ń wo yàrá wọn, even though wọ́n máa láwọn ní right tó máa ní ni pé tó bá ń sanwó ilé tó ń gbé, but tó bá sanwó ilé tó sì ń gbé lábẹ́ ilé mi, I have the right to go into your room. The only thing ni pé màá jẹ́ kó kúrò nílé, màá wọ yàrá wọn, màá ṣe bíi CID, màá wo bó ṣe fi gbogbo nǹkan wọn sílẹ̀, màá dẹ̀ wo yàrá wọn, màá dẹ̀ fi gbogbo nǹkan wọn sílẹ̀. Àwọn wàá pò ní mọ̀ pé mo wo yàrá wọn, because ìgbà míì tá bá wọ yàrá wọn, a rí àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe, bóyá magazines ni o, bóyá ìwé tó kàn gbọ́ tó gbé sílẹ̀ tó ń kà, àbí ìgbà míì èèyàn máa rí bóyá ìgò ọtí àbí igbó. Ẹlòmíì tó bá béèrè lọ́wọ́ ẹ̀ sí pé ọmọ ẹ̀ ó mu gbó, á máa lọ́mọ wọn ò mu gbó, but ó kà mọ́ bẹ́ẹ̀ ni o. A lot of àwọn ọmọdé ló mu gbó, but ìyẹn kọ́ ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Tí àwọn ọmọ wa bá ń withdraw, tó jẹ́ pé àwọn ọmọ tó máa ń ṣeré tẹ́lẹ̀, tó jẹ́ pé nísìnyí wọn ò fẹ́ ṣeré mọ́, wọ́n kàn máa jókòó sí yàrá wọn 24/7, agídí ló máa fi dìde lórí bed tó bá sùn ẹ̀, táwọn ọ̀rẹ́ bá dé, wọ́n máa sá wọlé. Ẹlòmíì á tiẹ̀ sọ pé àwọn ọmọ òun 24/7 yàrá wọn ló wà. Ẹ jẹ́ ká ṣe àkíyèsí àwọn ọmọdé yìí o. Àwọn ọmọ kan tó ń ṣe nínú yàrá wọn, Ọlọ́run má mú wa. Ẹlòmíì, ọmọ mi àti ètò ní microwave, bathroom wà nínú yàrá ẹ̀, toilet wà nínú yàrá ẹ̀, kò ní kúrò nínú yàrá. Ó yẹ ká máa ṣàkíyèsí. Tí àwọn ọmọ wa tó bá lose interest nínú gbogbo nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tó ṣe mọ́, bóyá activities ní school ni o, àbí kó tiẹ̀ dìde kó lọ sí school, wọn fẹ́ lọ, ẹ jẹ́ ká ṣàkíyèsí. Ìgbà míì, àwọn ọmọ tó máa ń tètè ń bínú, àwọn ọmọ míì, kò sí ẹni tó kì í bínú o, but tó máa bínú, tó máa balé jẹ́, tó máa fẹ̀ṣẹ̀ fọ́ ògiri ilé, tó máa destroy nǹkan, ẹ jẹ́ ká máa ṣàkíyèsí àwọn nǹkan táwọn ọmọdé yìí ń go through, ká máa bá wọn sọ̀rọ̀. Ìgbà míì, táwọn ọmọ yìí bá wà depressed, wọ́n máa ń gain weight, wọ́n máa jẹun jẹun jẹun, wọ́n máa gain weight, wọ́n á self esteem wọ́n máa lọ sílẹ̀. Ìgbà míì kẹ́, wọ́n ò ní jẹun rárá, wọ́n kàn máa gbẹgbẹgbẹ. Ẹ jẹ́ ká ṣàkíyèsí gbogbo orúkọ bẹ́ẹ̀. Ìgbà míì, relationship táwọn ọmọ wa ní, ṣé wọ́n wà happy nínú relationship, àbáwá là ń force wọn pọ́n láti tètè marry? Ìgbà míì, a tún máa ń force wọn nípa education. My daughter is in medical school, my son is in medical school. Gbogbo àwọn ọmọ wa kọ́ ló máa di doctor o, gbogbo wọn kọ́ ló máa di architect or engineers. Ẹ jẹ́ káwọn ọmọdé kọ́ choose nǹkan tó fẹ́ ṣe, because àwa kọ́ la máa bá wọn kàwé yìí. A lot of times náà, wọ́n máa ń wà hopelessness náà wà ń bẹ̀. Wọn ò ní ní initiative láti ṣe anything, wọn ò aspire láti di nǹkan kan, kàn máa wà. Ẹ jẹ́ ká ṣàkíyèsí sí ìgbà míì tí èèyàn bá wà depressed, wọn ò ní wẹ̀, wọn ò ní fọyín, wọn ò ní ṣe nǹkan kan. So tí àwọn ọmọ wa bá ti ń ṣe irú nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣàkíyèsí sí o. Even though a mọ̀ pé wọn kì í fẹ́ sọ ọ̀rọ̀ wọn fún wa, but ẹ má yẹ ká wà preoccupied pẹ̀lú iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Ẹlòmíì ò jókòó kó bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ rí. How is things with you? Iṣẹ́ ẹ̀ ń kọ́? Boyfriend ẹ̀ ń kọ́? Or girlfriend tẹ bá mọ̀ mọ́, tẹ́ ẹ̀ bá dẹ̀ rí wọn mọ́, ẹ lè béèrè lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ láwọn fẹ́ bá yín sọ̀rọ̀, èèyàn ò lè force èèyàn báyàn sọ̀rọ̀, èèyàn lè mẹ́ṣin dódò nìyẹn, ò lè torí ẹ̀ bọ omi, but at least lọ́kàn yàn, yàn á mọ̀ pé mo béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí pé, "How are you doing? How are you feeling?" Then, are they abusing alcohol? Are they abusing drugs? Because ẹlòmíín sì dábàá béèrè lọ́wọ́ ẹ, "Ọmọ mi ò ṣe drug rí," ó ka wọn mọ́ bẹ́ẹ̀ ni o. "Ọmọ mi ò kí ń mutí," ó ka wọn mọ́ bẹ́ẹ̀ ni o. Sexual orientation nǹkan, who are your kids attracted to? Ẹlòmíì á ní òyìnbó ló ń ṣe. Òyìnbó nìkan kọ́ o, ẹ̀jẹ̀ kan náà ló ń ràn lára dúdú àti òyìnbó, ẹ̀jẹ̀ kan náà ni o, and they are exposed to the culture here. So a lot of things làwọn ọmọ wa máa ń ṣe. Ìgbà míì.
Àwọn kéékèèké tó wà ní bí ó yá preschool, elementary school, middle school, high school, wọ́n máa wà bullied, maybe because of their looks or their skin colour. Ẹ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ ká fún wọn ní room láti lè bá wa sọ̀rọ̀, ká wà ṣíáfù nínú ilé. Kì í ṣe pé ká kó àwọn ọmọ wa ní àyàjẹ tó yẹ pé wọ́n ní lè reach out to us, tó yẹ pé àwọn ọ̀rẹ́ wọn ló máa máa reach out to. Ìgbà míì, àwọn ọmọdé wọn máa ń harm ara wọn, ó lè jẹ́ pé wọ́n ń cut ara wọn. Ẹ ká máa wo gbá. Then ọmọ mi tó jẹ́ pé ojoojúmọ́ long sleeve ló máa máa wọ̀ nínú ilé, nínú ooru, long sleeve, kò ẹ̀ ní lè wọ apẹ́. Ẹ ká ṣàkíyèsí àwọn ọmọdé yìí o. Ọlọ́run ò ní mú wa o. Àwọn ọmọ mi, wọ́n discuss suicide, wọ́n wà suicidal, and depression gbà mí is mental problem. Nǹkan tí a máa ń feel láti realize nìyẹn. Lately nsìn, bóyá recently ní kí n pè this hotelier ní Nàìjíríà, he committed suicide. Àwọn èèyàn ń sọ pé kí ló ṣe tó fi commit suicide? Depression is inbound, is mental problem. The life, wọn ò rí any joy in the life, even though they can be surrounded with lovely people, they can be successful in their jobs, they can be successful in their relationship, but ìgbà míì wọn ò rí yẹn o, because it's mental problem. It's a dark place tó yẹ pé anybody ò lè reach, because ẹlòmíràn máa wò pé àmúdẹ̀sí bá onítọ̀hún yẹn sọ̀rọ̀ lánàá, a jọ ṣeré, a jọ lọ sí club, and he went home and kill himself. Or àmúṣe babe yẹn lánàá, a jọ ṣeré, and she went home and kill herself. Why? Because depression is something that nobody can describe, because I've talked to somebody that was depressed before. Ó ní nǹkan tí kò yé wa ni pé it's within them, kì í ṣe nǹkan tí èèyàn lè share nígbà míì. Àwọn tó bá dẹ̀ share, kì í ṣe ojú yẹpẹrẹ ló yẹ ká fi mú o. Tó bá bá wa sọ̀rọ̀ pé àwọn wà depressed, the only advice a lè sọ fún wọn náà pé kó seek help. Therapy wà ń bẹ̀, psychologist wà ń bẹ̀, psychiatrist wà ń bẹ̀, and sometimes they will put them on medication if they are willing to do it, because some people, they are not willing to do it now, but Ọlọ́run Ọba tó dọ́jọ́ yìí á jẹ́ kí wọ́n lè wà willing láti ṣe. But àwọn òbí, especially àwa tá a wá láti Nàìjíríà, ẹ má yẹ kí iṣẹ́ kó pọ̀ jù ká má kíyèsí àwọn ọmọ wa, because ìgbà míì a máa ń gbàgbé pé culture ibi tá a bí wọn sí, wọ́n máa emulate ẹ̀. Then right, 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 ó ba ìlú yìí jẹ́. Irú Nàìjíríà ń sìn, o lè lọ sí school kó lọ béèrè nípa ọmọ ẹ̀ bó ṣe ń ṣe. Tó bá ti 18, ẹ̀ máa lè, èèyàn lè béèrè nípa ọmọ yẹn o. Torí mo rántí ìgbà kan tó ṣe surgery fún ọmọ mi, fúnra ẹ̀ ló sọ nǹkan tó fẹ́ ṣe fún un. Ìgbà tó dé ni mo rí bandage ní ibi ẹ̀gbẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní consented to it. Mo láwa òbí ńkọ́? Wọ́n ló ti 18. So right wà nílùú yìí lọ́wọ́ pé wọn ò lè divulge ọ̀rọ̀ ọmọ ẹ fún ẹ. Irú yunifásitì Nàìjíríà ń sìn, ó sì lè lọ bèrè ọmọ ẹ, wọ́n á sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ, but níbí, no, èèyàn lè lọ bèrè nípa ọmọ ẹ. Mo rántí Nàìjíríà ní high school tí mumsy mi tó wá, àbúrò mi tó ti gbọ́fẹ́ lọ, màmá mi jókòó de ni, ó ti mú ẹgba yẹn dání, wọ́n nà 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 ní ọ ni. Principal Adébáyọ̀ tún fẹnu kún ni pé kọ̀nà dáadáa. Ibi tó bá yẹ gba fọ́mọ ẹ, ọlọ́pàá lọ́mọ 911 lọ́ máa pè fún yàn. So right ti ba ìlú yìí jẹ́, but a lè blame a lot of our kids náà. Àwọn òbí mi, wọn ò ráyè tọmọ, iṣẹ́, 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 kó jáde, kó gbádùn ara wọn. But Ọlọ́mọ ẹ̀ka kábàámọ̀ lórí àwọn ọmọdé yìí o. Ẹ jẹ́ ká máa jókòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa béèrè lọ́wọ́ àwọn ọmọ wa, "How are you? Báwo ló ṣe ń ṣe? Are you feeling suicidal? Are you depressed?" Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀ o. I ask my kids what's going on. Tó bá ní boyfriend sí tí mi dẹ̀ ro onítàn mọ́, how is it? Wọ́n lè sọ pé àwọn ti jà. Then how are you feeling? Bẹ́ẹ̀ ṣe jà, ṣé wọ́n affect ẹ? Answer tó bá fún mi náà ni mo máa gbà, because mi lè force wọn mọ́ further ju nǹkan tó fẹ́ sọ fún mi. Nǹkan tó bá fẹ́ sọ fún mi ló máa sọ fún mi, but màá sì béèrè pé, "How are you doing? Ibi iṣẹ́ ń kọ́? Boyfriend ẹ̀ ń kọ́? Are you happy? Are you okay?" Then ọmọ tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ kò kí ń ṣe mọ́, ẹ yẹ ká kíyèsí àwọn ọmọdé yìí o. Then upon all, ẹ yẹ ká fa àwọn ọmọ wa sí prayer o. A lot of things ló ń ṣẹlẹ̀ nowadays o.
A lot of Nigerian kids ló ń commit suicide. Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀ o. A ní fọwọ́ wa gbé àwọn ọmọ wa sí o. Inú wa dùn lórí àwọn ọmọdé yìí, á jèrè wọn, but ẹ jẹ́ ká wà involved in our kids' life. Tó bá fẹ́ lọ rí doctor, tó bá agree láti lọ rí doctor, ẹ jẹ́ ká tẹ̀lé wọn lọ. Kò sójú tì ń bẹ́ o. Ẹni tó bá ní òun ò ní èèyàn kankan tó wà depressed nínú family òun, irọ́ ló ń pa. And a lot of times a máa ń tanra wa jẹ. Eléyìí kò ṣe mí, irọ́ ni gbogbo ẹ̀. Olúkàkú ló mọ bó ṣe ń bo nǹkan ẹ̀ mọ́ra. Ọlọ́run jẹ́ ká bo ìbòkúbo, but yẹ ká wà involved in our kids' life, ká pray for them. Ẹ jẹ́ ká ask one questions. Ìjọba fẹ́ sọ fún wa, wọ́n á sọ fún wa, but wọ́n á sì rántí pé at least bàbá mi béèrè lọ́wọ́ mi, ìyá mi béèrè lọ́wọ́ mi. Ọlọ́run má mú wa. Nǹkan tí mo kò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni depression is real o. It's affecting a lot of people, especially during this COVID period o. A lot of people ló ti lose iṣẹ́, relationship, ilé, livelihood wọn. Ọlọ́run má mú wa, kọ́lọ́run má fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa o. But depression is real o. Frustration ó wà. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Kọ́lọ́run máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa o. Peace out, ire o.